Ẹ ǹlẹ́ alára ìjọ̀sá, ọmọ amúninkàndọ́gbọ̀n agogo. Mo kí nílé ajérò, ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo wárangó àga àmọ́ta èdè, gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún, ẹ̀yin baálé baálẹ̀, níjòyè níjòyè, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú, gbogbo ọmọ káàárọ̀ òjíire bí nílé lóko lódò lẹ́yìn odi, ṣé dáadáa ni mo bá yín? Àkàndá òní tún dé, ọjọ́ míì tuntun nílé ayé wa. Àánú Olódùmarè ò ní fi wálẹ̀. Mo kí pẹ́ẹ́kú déédéé àkókò yìí, Ọlọ́run ò ní fi wá wọ́n ra wa. Àkàndá, ẹni asọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn tó gbọ́ àbètí lukára bí ajere wọ́n ń perú wa. Ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ lódò, bí ó bá sojú akàn, yóò sojú ẹja. Bẹ́ẹ̀ bá pè mí lóní jàngbọ̀n, mọ́ gbà. Bẹ́ẹ̀ bá pè mí lóní wàhálà, déédéé ara mi ló ṣe. Bẹ́ẹ̀ lọ́rọ̀ yìí tán nù mí, déédéé ara mi ló ṣe. Bẹ́ẹ̀ láṣejù mi pọ̀ jù, ọba mi lára mu. Ọ̀rọ̀ lórí Aláàfin àti Ọọ̀ni. Lóòótọ́, Yorùbá ní àìsí ẹnì kẹta lèèyàn méjì fi ń jàjàkú akátá. Wọ́n wá ní ẹni tí ó bá wọn parí ìjà kì í bá wọn bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹni tí ó bá wọn parí ìjà kì í bá wọn bẹ̀rẹ̀ o. Ẹ̀yin mẹ́ta jọ ń lọ ibì kan, àwọn méjì wá mẹ́kẹ́ ìjà, ìwọ lọ wà ń bẹ̀ ọ́ làwọn o. Wọ́n ti wá lura wọn dáadáa. Ọ̀wá ẹ̀sẹ̀ sọ wípé ẹ ṣùgbọ́n wọ́n jẹ̀bi, ṣùgbọ́n wọ́n sọ pé kó gbẹnu ẹ̀ sọ́hùn tàbí kan méjèèjì ó fẹ́ lu pa. Èyí kí ló àwọn èèyàn kó béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń wò tán fi ń dì mọ́. So ẹni tí ó bá wọn làjà, tí ó bá wọn parí ìjà, kì í bá wọn bẹ̀rẹ̀ ìjà. Lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá Kẹ̀sìntìn, àwọn kankan ṣẹlẹ̀ ní kọ̀rọ̀, táralé ọ̀gbọ́, táralé òrí. Àkàndá ń tèmi wà fún náà nu láti wá mú jáde sójú tẹrútọmọ. Bákan náà, àwọn nǹkan kan ń bẹ tá ń pè léèwọ̀, tá ń pè ní mọ̀ṣe, tá ń pè ní kì í ṣe. Bákan náà, ìgbé ayé kan ń bẹ tí Ọ̀yọ́ àti Aláàfin ń gbé, tó jẹ́ pé ayé ti kọjá lọ ń bẹ̀ tipẹ́tipẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń béèrè wípé ta ni yóò jí Ọ̀yọ́ àti Aláàfin sí millennium tá a wà yìí? Tọrọ dàbí ẹni pé centuries ago nígbé ayé tí wọ́n sì ń gbé, torí ọ̀rọ̀ century sẹ́yìn ni wọ́n ń sọ, ìjà century sẹ́yìn ni wọ́n ń jà, agbára century sẹ́yìn ni wọ́n ń lò, ògo century sẹ́yìn ni wọ́n ń lò títí dòní. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ti dàgbàsókè, wọ́n ti kúrò lórí ògo àná, wọ́n ti bọ́ sí ipa míì tuntun. Gbogbo empire tó ṣubú ni wọ́n ti gbàgbé empire náà, ti mú nǹkan míì ṣe. Kò sí empire tó tóbi tó Roman Empire. Bẹ́ẹ̀ ni, kò sí empire náà lágbàáyé tó tóbi tó Roman Empire. After the fall of Roman Empire, wọ́n ronú lórí ọ̀nà míì táwọn ò fi lè mọ káwọn èèyàn lẹ́rú, táwọn ò fi lè mọ máwọn èèyàn sìn. Wọ́n invent religion. Àwa náà sì ń jó pẹ̀lú wọn. Àwọn tó kó alẹ́rú, wọ́n mẹ́sìn wá fún wa, àtẹ́wọ́gbà. Àtẹ̀sìn Kìrìsìtẹ́nì, àtẹ̀sìn Islam, kò sí yàtọ̀ nínú méjèèjì. Ibẹ̀ ńkọ́ là ń lọ. Ibi tá à ń lọ ni wípé ọ̀rọ̀ tá a bẹ̀rẹ̀ yìí, bí ó bá parí, Ọ̀yọ́ ni yóò ti parí, torí pé àwọn ọmọ kan ń bẹ tó jẹ́ pé bí wọ́n bá ń jà tàbí bẹ́ẹ̀ bá ń nà wọ́n, bọ́yẹ́gbẹ́ wọn ń nà wọ́n, àbẹ̀ tó jù wọ́n lọ díẹ̀, bọ́ bá gbá wọn, wọ́n gbà tiwọn. Bọ́ bá gbá wọn, wọ́n gbà tiwọn. Bọ́ bá gbá wọn, wọ́n gbà tiwọn. Bọ́ bá dáwọ́ dúró, wọ́n dáwọ́ dúró. Bọ́ bá tún gbá wọn, wọ́n tún gbà tiwọn. Kennedy wọn á ní wọn ò fẹ́ jẹ́ kí ọwọ́ pajẹ́ sí wọn lára. Lélẹ̀ tó túmọ̀ sí pé bí kinní bá máa dákẹ́, tí ó bá stop, ọwọ́ pàjẹ́ sọ̀yọ̀ lára. Kò sọ́gbọ́n tán fẹ́ dá sí i, torí pé ibi tá a bá gòkè ńlá bá sọ̀kalẹ̀ padà.
Nbi tí kinní ọ̀hún ti bẹ̀rẹ̀, ibẹ̀ náà ni ó ti kọ́kọ́ stop káwa tó kù tó dánu dúró, especially me, Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Èmi ọ̀ràn yàn, mi ò sì gbéṣẹ́ ràn yàn. Àwọn fídíò kan ń bẹ tó yẹ kí n ṣàfihàn, ṣùgbọ́n tí mo rí pé n ó tún lò ó láàyè ọ̀tọ̀ ni, lórí àwọn tí wọ́n sọ wípé wọ́n ń fa Awíkonko lówó ni, wọ́n ń sponsor Awíkonko ni. Àwọn tí wọ́n sọ̀rọ̀ yá wá béèrè wípé ló làwọn náà gbà lọ́wọ́ Ọ̀yọ́, tàbí pé ta ní sponsor wọn, because ìfẹ́ ẹnu ní tọ̀dọ̀ Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Májẹ̀mú ni mo tẹ̀lé. Lóòótọ́, ìkan lọ́yẹ̀ nínú májẹ̀mú mi. Ìdí ni pé májẹ̀mú tí mo bá dàgbà òun ni pé lóòótọ́ mo kéré o, and ó máa wà insulting kírùmí ọ sọ pé mo fẹ́ defend àpèrè Oòduà àti àpèrè Aláàfin. Mo kéré gan, who am I? Ṣùgbọ́n kálukú wa ni mo ní àlá. Àlá tí mo bá dàgbà ó ní wípé ẹ̀gbin ò gbọ́dọ̀ ta lé Aláàfin àti Ọ̀yọ́, àbùkù ò gbọ́dọ̀ kan Ọọ̀ni àti Ilé Ifẹ̀. Kì í ṣe orúkọ àwọn èèyàn tí ń bẹ ń bẹ tí ń bẹ lórí àpèrè yìí ń lọ àpèrè sí mi, bí kì í ṣe àpèrè méjèèjì tí mo nígbàgbọ́ pé ó tóbi, ó wúwo, ó lówúra ju gbogbo àpèrè tó kù lọ nílẹ̀ káàárọ̀ òjíire, with due respect sáwọn ìlú tó kù kan, foríjì mi. Ńgbà tí mo wá fẹ́ embark on the journey, mo wá rí i pé ìjà wà láàrin Ọ̀ọ̀ni àti Aláàfin àná. Àwa mọ̀ láti gba kékeré, àdẹ̀mọ́ ń sọ, ṣùgbọ́n tá a bá sọ ńgbà náà, wọ́n máa ń sọ wípé kò síjà láàrin wọn, pé ọ̀rọ̀ wọn ò yàtọ̀ sí Kollington àti Barrister tí wọ́n máa ń sọ pé wọ́n ń kọrin búra wọn, pé kálukú ní ń tajà rẹ̀, kálukú ń ṣe kíyọ̀ ó lè dún tóun, kálukú ọ̀fẹ́ kórúkọ wọn parun ni. Ńgbà mo wá dàgbà sókè díẹ̀ sí, mo wá rí i pé ìjà ilé ikú ò ní ti pé èèyàn ń wá orúkọ, ìjà ilé ìjìnlẹ̀, ṣùgbọ́n ta ni yóò parí ẹ̀? Ta ni yóò sọ̀rọ̀ nípa ẹ̀? Àwọn èèyàn máa ń re éfò, wọn ìfẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Lèmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko fi bẹ́ẹ̀ lọ́dún 2019 sí 2020, kó tiẹ̀ tó wá di pé Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta wàjà, kó tó di pé Ọba Okùn Adé Síjú Adé Olúbùṣe kejì Ẹ̀bìtì Kímọ́pìrì wọ́n wàjà, ká tó wá mú another part ńgbà tí Ọba Ẹni Ìtàn Adéyẹyè Babátúndé Àkàndé Ẹni Ìtàn Ògúnwùsì jọba. Ah, rírí tá a sì tún rí ni wípé Ọba Ẹni Ìtàn Ògúnwùsì gbéra, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́júlé àwọn ọba aládé ńláńlá yìí káàkiri. Eléyìí tó ya gbogbo alẹ́nu ni Ọba Ẹni Ìtàn Ògúnwùsì lọ sí ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́, Ọba Lámídì Adéyẹmí the third. Ìyẹn amaze mi, ó amaze ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Lóòótọ́, ó dùn Ilé Ifẹ̀, ó bí wọn nínú, torí pé wọ́n wo wípé kí ni Ọọ̀ni máa wá lọ sí Ọ̀yọ́. Ṣùgbọ́n atẹjúmọ́lẹ̀ lọ́mọ tí ń wà. Tèmi yé mi, àgbẹ̀ tó finú oko oṣù rẹ̀ gbìn ká. Ọba Adéyẹyè Ẹni Ògúnwùsì ní dídé tó ń dé ń tòun o, àlàáfíà, ìrẹ́pọ̀, bílẹ̀ àgbàsókè sì balẹ̀ káàró òjìrè bí lòún bá wá. Òun ọ̀fẹ́ mọ wípé lágbájá àti tàmẹ̀dò ń jà. Ẹni tán bá ń jà, kí kálukú ó bára wọn làjà. Òun ò níjà ẹnìkankan, ó sì ready láti wá bẹ́ẹ̀ nìkankan jà. Message ẹ̀ clear sí wa. So yẹn wá prompt mi pé so far tí Ọọ̀ni ti lọ sọ́yọ́, tó lọ sọ́dọ̀ Aláàfin, ó yẹ k'Aláàfin ó reciprocate. At least ẹni tí wọ́n jọ ní gbọ́n mi sí omi òtó, ó ti lọ, ó ti fi kú sàgbà, ó ti sùn pẹ̀lú àwọn baba ńlá baba tiẹ̀. Àrètí mú kò wáyé. Àwa wò pé àjẹ́ pé jálòore ti gba dọ́lọ̀ ń wé gbárakú laṣọ ewúrẹ́. Kò sẹ́ni tí yàgbé yàkara ń, kò sẹ́ni tí ó yà lábàáhùn yàrá dí. Ká gbà bọ́lọ̀ ń ti pé kó rí. Ńgbà tí ó tún ṣe, tí ó bùṣe gàdà, tí ó bùṣe gèdè, bàbá wa Aláàfin àná, His Imperial Majesty Ọláìwọlá Àtàndá Alówólódù, bàbá wàjà. Inú wa ò dùn pé bàbá lọ, torí wípé no matter bó ti wù kó jẹ́ pé ọ̀rọ̀ tá à ń fà nílẹ̀ yìí, bàbá wa Aláàfin àná pẹ̀lú àwọn tó dálẹ̀, but still, tí n bá ro débì kan, máa rò wípé bàbá yìí ráyé wá, bàbá yìí ráyé gbé, bàbá yìí ráyé lò, bàbá yìí ráyé ṣe. Nínú ọba tó ní charisma, ọ̀fẹ́ràn ẹ o, ọ̀fẹ́ràn ẹ o, Ọba Lámídì Adéyẹmí the third, ó jẹ́ kan bẹ̀. Tó ń tẹnu ẹ̀, Náà lọ́ba Abímbọ́lá Akeem Owóadé dé, tó wá di pé láti April 5th títí dàsìkò yìí, from one controversy to another ńlá ń bá káàkiri, controversy eléyìí, controversy eléyìí, controversy eléyìí, Aláàfin ṣe báyìí, Aláàfin ṣe báyìí, Aláàfin ṣe báyìí, títí dòní. Oríṣiríṣi ọ̀rọ̀ ló wá ń jẹ jáde pé áá, ṣé bí wọ́n ní Fálọ́yàn kábíyèsí, ṣé fá ò ríran ni àbí fá ò mú un dáadáa? Mọ̀ wá ní àbáni wáṣẹ́ ni, kò sẹ́ni tí bá ní ṣiṣẹ́. Ifá mọba, Ifá kọ́ ni ọba ọba lòpèbí, Ifá kọ́ ni ọba ọba lògbà, Ifá kọ́ ni ọba ọba ṣèlú. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nù wá, lẹ́yìn ìgbà tá a bá ti fifá mọ́ba tán, àyí béèrè ìtọ́nà mọ́ lọ́dọ̀ Ifá. Àfifá pìkì ọba o, àti gbàgbé adífá láyé òde òní. Àwọn ọba wa wọ́n ti mórílé ṣọ́ọ̀ṣì, àwọn ọba wa wọ́n ti mórílé mọ́ṣáláṣí. Kò sẹ́ni tí wọ́n sọ pé kí wọ́n mọ́ ṣẹ̀sìn ní tí wọ́n nígbàgbọ́ nú ẹ̀dín, ṣùgbọ́n tó gbé wọn dórí àpèrè ńkọ́, wọ́n ti gbàgbé ẹ̀. Ibẹ̀ ńkọ́ là ń lọ. Níbi táwa ń lọ ni wípé ọba Bímbọ́lá Owóadé wá ní oríṣiríṣi àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tá a gbọ́dọ̀ padà sínú ẹ̀ mọ́. So lára ẹ̀ ló clear wípé ìjà àgbà tún ti bẹ̀rẹ̀ láàrin Ọ̀ọ̀ni àtàláàfin. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó Ọ̀ọ̀ni àtàláàfin ti pàdé tí controversy wáyé ń bẹ̀. Ìgbà tí àwọn ọmọ Ọ̀yọ́ bá fàtẹ̀jáde tàwọn á ní kí làláàfin wá káàkiri, kò yẹ kálàáfin wọn máa pàdé Ọ̀ọ̀ni níbì kan, kò yẹ kálàáfin wọn máa bá wọn ṣe níbì nǹkan kan. Òsínbẹ̀ òní wọn ti pín in. Kò sẹ́ni tí pọ́ngun lélẹ̀ dọ́mọ oko. Bọ́ bá wù wá ká ṣàṣepọ̀, bí ó bá wù wá ká má ṣàṣepọ̀, bọ́ bá wù wá ká fìfẹ́ bára wa lò, bí ó bá wù wá ká taari ìfẹ́ jìnnà réré, kífì ọmọ gbénú gbó kọ́ ọmọ wà lọ́ọ̀kan. Ìdí ni pé àtẹlẹ́dẹ̀ àtọ́mọ ẹ̀ wọ́n ti rí ṣe, Ọ̀yọ́ àtàláàfin wọ́n tó gbà á lò, Ọọ̀ni àti Ilé-Ifẹ̀ wọ́n tó lé ayé wọn ṣe. Kò sí ìlú tó rọ̀gbọ̀kú lé ìlú kan mọ́, kò sí ìlú tí ń bẹ̀bẹ̀ ràn lọ́wọ́ lórí ìlú kan mọ́, kò sí ìlú tó fẹ́ bá ìlú kan jagun tí ọmọ wa wá ràn lọ́wọ́ ìlú kejì mọ́. Ó tún dayé àtúnwá. Ìbàdàn ọ̀tọ̀ yóò lè sọ pé àwọn fẹ́ jà mọ́, Ọ̀yọ́ àtògbómọ̀ṣọ́ ò lè pa àwọn fẹ́ jà mọ́. N tí ń fàjà lásìkò yìí níjà àlàálẹ̀. Kálukú ló sì mọ bí ìlú ẹ dé. Àfẹn tó bá fẹ́ jogún kógún tí ó pàtàkìtàn làwa rí i pé ogún kógún wu Ọ̀yọ́ jẹ ńlọ́jẹ́ kí ìtànkìtàn ọmọ tibẹ̀ jáde. Àwọn tá a wá pè lágbà bìkọ́ sígbà tọ́rọ̀ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn tí wọ́n dálẹ̀ ọ̀dálẹ̀ dálé wọ́n láwọn sinmi. Ọ̀rẹ́ mi ọ̀kọlà, mo gbọ́ tí wọ́n ní ó lẹ́ ń bá dárúkọ òun tàbí sọ̀rọ̀ òun, òun ó report page wọn, wọ́n fa page wọn wálẹ̀. Mo wá ní mẹ́tàlẹ́ ò tó bẹ́ẹ̀. Bọ́ bá tásìkò tí wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀, wọ́n dárúkọ ẹ̀ mọ̀nà kàì. Bọ́ bá wá tó bẹ́ẹ̀, kó gbìyànjú àti tamper pẹ̀lú péèjì mi, wọ́n jẹ́ kó yé wípé ẹni tí ọ̀rà yóò san sí á ń bọ̀sibọ́sìn oníṣàngómògì ẹni tó lè wà dànù. Lélẹ̀ tó túmọ̀ sí pé àwọn tó ní social media mọ̀ wípé content creator lè mẹ́. Àwọn kan wà tí wọ́n ń pè ní blogger, ẹ lè pè mí ní jack of all trade. Ìdí ni pé mò ń ṣiṣẹ́ blogger, mò ń ṣiṣẹ́ content creator, mò ń ṣiṣẹ́ presenter, mò ń ṣiṣẹ́ newscaster, mo dẹ̀ ń ṣiṣẹ́ akéwì, mo dẹ̀ ń ṣiṣẹ́ activist. So jack of all trade ni, master of gbogbo ẹ̀sìn ni. Now, nbí táwa ń lọ rèé, ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ bàbá wa, bàbá Ìjẹ̀bú, tí wọ́n pe Ọ̀ọ̀ni àtàláàfin wọlé pé káwọn méjèèjì ó gba ìfẹ́ àtìrẹ́pọ̀ láàyè. Ó dùn sọ, bàbá gbìyànjú àti kí wọn. Ìhà tí àwa náà sì kọ sí àti mú jáde. Ṣùgbọ́n gẹ́gẹ́ mo sọ, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀, àwọn nǹkan kan ṣẹlẹ̀ níbẹ̀ tí ó hàn síta. Lóòótọ́, Aláàfin àtọ̀ọ̀ní lè ti kíra wọn nulẹ̀ kí wọ́n tó jáde, ṣùgbọ́n gbangba gbangba ń ta ń bẹ̀ náà là ń wo Ọọ̀ni. Ṣe é mọ̀ wípé kinní kan bẹnu àṣà àwọn ran káàárọ̀ òjíire bí bàbá ti kíra wa tẹ́lẹ̀, a ti sọ̀rọ̀ yìí lọ́pọ̀ ọgbà, ká ti ra wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká ti kíra wa níta nínú ilé níyẹ̀wò. Bàbá padà dé gbọ̀ngàn ibi tá a ti fẹ́ ṣe nǹkan, á tún kíra wa kú kalẹ̀, á kíra wa kú jókòó, á kíra wa kú wájú. Kò sí ti fi ṣe ni. Yorùbá ní ká dọ̀bálẹ̀ fáràrá, kò pé á má ga jùlọ tá a bá dìde. Ẹni tí ó bá ní jẹ́ ká jẹun yó, ṣé là á dá tiẹ̀ mọ́ sàṣè ń tá tó ṣe Tí gbogbo ayé ò dojúbọ ni, tí gbogbo ẹnu ò tún máa kún níran ẹ̀ bí eṣinṣin, ṣe là á gbìyànjú ká dábọ̀ ẹ̀. Bó bá wá jèmi làláàfin, wọ́n ṣàkíyèsí ìjókòó mi, wọ́n ṣàkíyèsí ìrìn mi ńgbà tí mo mọ̀ pé ojú pọ̀ lára mi, torí kámẹ́rà ń pick Aláàfin, kámẹ́rà ń pick Ọ̀ọ̀ni lélẹ̀, tó túmọ̀ sí pé kámẹ́rà tí ń pick àwọn méjèèjì ní nǹkan tó fẹ́ mú jáde ńbẹ̀. Ó ń jáwò wọ́n lọ́tún lọ́sì, ìgbésẹ̀ tí ń wáyé láàrin wọn, ó túmọ̀ sí pé lóòótọ́ inú kú lóró ń jẹ. Gbogbo àwọn èèyàn tí wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ẹ, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ń pa ẹ̀, àwọn tó fẹ́ jẹun ni, ní tí wọ́n jẹ ni, àwọn tó fẹ́ pawó ni, àwọn torí monetization ni, ebi ń pa wọ́n ni. Gbogbo àwọn tí ń sọ bẹ́ẹ̀, mo fẹ́ lè sọ wípé wọn ò mọ tí wọ́n ń sọ, wọn ò sì mọ tí wọ́n ń ṣe, torí pé ayé ti dayé òyìnbó, ayé social media aláwọ̀ yìí, every steps tí ẹ̀dá bá ń gbé ńlọ gbọ́dọ̀ mọ kíyèsí, torí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí social media náà làwọn tó wà lórí social media fẹ́ fi náà fẹ́ gbépò yẹnu ni wọ́n fẹ́ comment lé lórí, wọ́n fẹ́ sọ̀rọ̀ lé lórí. Eléyìí ṣe pé bóyá torí pé wọ́n fẹ́ jẹ àbí wọn ò jẹun. Ṣé gbogbo ẹni tó ń comment ló ń jẹun ló jẹ́ pé social media ní fi ń jẹun ni? Ṣé gbogbo ẹni tí ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ló jẹ́ pé monetization ló náà fẹ́ gbà ni? Ṣé bí monetization ṣe dùn tó nù? Látijọ́ mo ti wà lórí Facebook, wọn ò monetize Facebook page mi rí, wọn ò sì lè monetize Facebook page mi, because mo gbọ́ngbà tọmọ òpònú jó ní tó nítorí Facebook monetization ẹ̀ kàn máa san kinní kan. Mo rí pé làákàyè ẹ̀ kúrú ń bọ́ jẹ́ pé gbogbo ohun tó ń ṣe torí owó ni, calculation owó ni. Mo sì ti máa ń sọ fáwọn èèyàn, ẹ ń bá torí owó bọ́ sórí social media, ọ̀nà méjì ló pín sí: àwọn kan lè rí, àwọn púpọ̀ ni ò ní rí. Ìfẹ́ tèèyàn ní sí nǹkan ńlọ matter most, consistency ńlọ ṣàgbà gbogbo àwọn sáré wá, sáré wá gbègé, sáré lọ, sáré dálẹ̀, sáré lọ. Kí n má fọ̀rọ̀ gùn, Aláàfin gbé ìgbésẹ̀ kan, tàbí ká sọ wípé àwọn tí ń tẹ̀lé Aláàfin, àmọ̀jù ń ṣe wọ́n tí ibẹ̀kùn sàárẹ̀ jẹ́. Wọ́n lè pé ńgbà tẹ́kùn yẹn jáde lónìí, orí mẹ́ta lónìí. Ńgbà tá a rẹ́kùn yẹn, tẹ́ ẹ bá rí jọ̀wọ́ lọ́rùn ẹ̀ bó ṣe tó rèé. Àwọn kan tó lè pé ó tún ti wúwo méjì lórí sárasára o. Àmọ̀jù ní ibẹ̀kùn sàárẹ̀ jẹ́. Lélẹ̀ tó túmọ̀ sí pé ìgbé ayé centuries ago náà ni wọ́n ń gbé. Photocopy ọ̀dẹ̀ easy. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní Ọ̀yọ́ àtàláàfin ṣe tó jẹ́ pé Ilé Ifẹ̀ àti Ọ̀ọ̀ni ni wọ́n ń copy. Wọ́n sì ní ajíṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. I'm sorry, ọ̀rọ̀ ti yí padà, ó ti di ajíṣe bí Ifẹ̀ là ń rí, Ilé Ifẹ̀ kì í ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ rí ńgbà táláàfin kọ́kọ́ dé, àwọn oníṣàngó aláṣọ pupa ni wọ́n máa ń tẹ̀lé Aláàfin káàkiri. Àwọn eléyìí ò tún kọ́ mọ̀ mọ́, torí pé ntí kì í bá ṣe tẹni kì í ṣe tẹni. Ayé ti kẹnu bò wọ́n, wọ́n ti dẹnu bò wọ́n, wọ́n ti knock wọn. Ńgbà tó sì jẹ́ pé wọ́n fẹ́ practice ẹni kò work, wọ́n ti wábi jókòó. Àwọn náà fẹ́ mọ́ faṣọ gbé Aláàfin jókòó. Wọ́n kọ́kọ́ wọlé pẹ̀lú aṣọ mọ́ńpé mọ́ńpé, a bá wọn sọ̀rọ̀, a sọ̀rọ̀ sí wọn, wọ́n lọ rà kún ọ̀pá aṣọ wọn, wọ́n ràn wọ́n jí ó tóbi díẹ̀ sí i. Wọ́n gbà tó tásìkò kan, àwọn náà mọ̀ wípé kínní yọ ẹ̀gbìn kì í jẹ̀ lọ, opó kì í jà tọwọ́ fẹ́, àpá kì í dàbí ojú ara. Wọ́n stop ẹ̀. So now, ẹ rí i pé bí wọ́n bá ń tẹ̀lé Ọọ̀ni, gbogbo ọba ní o ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fún o. Lọ́jẹ́ pé àwọn kan ní wọ́n bá wọn sí apá aṣọ, ní wọ́n bá wọn kó aṣọ. Àwọn tí wàá ń ṣe ààfin ọba yẹn gangan ni wọ́n ti máa ń fi kàrámọ̀ sí i. I mean, ààfin ọba yẹn gangan làyè tí máa ń gbà wọ́n, kì í ṣe lóde tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà ń bẹ̀ lẹ́nìkan wàá jókòó síwájú ọba, apá aṣọ tí ò lọlẹ̀ ká máa wá lọ tún rọ́ ṣe, ká sáré dájú pé a fẹ́ ṣó, a fẹ́ hàn, a fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ bọ́lá wa ṣe tó. Kábíyèsí Aláàfin gbápá gẹ́ngẹ́ bí eégún kan tán ń pè ní gbáyà gẹ́gẹ́.
Well, ìkànnú àwọn ìlàrí ó súnmọ́ bàbá. Ẹjẹ́ ń sáré fi fídíò yẹn hàn yín. Ntáyé ti kú ń bẹ̀ ní ẹjẹ́ àjọ wò ó náà rèé. Òun lélẹ́yìí o, wájú ló jókòó sí o. Aláàfin nìkan kọ́ lọ́ba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Kí ló ṣe apá aṣọ tó wá tún ṣe yìí? Kí ló ṣe? Kí ló ṣe aṣọ tí ń tún ṣe yìí? Kí ló ṣẹlẹ̀ ṣaṣọ eléyìí? Ìyá tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn gan kọ̀ gbẹ́nu. So now, gbogbo àwọn nǹkan wọ̀nyí láyé ti sún kò ń bẹ̀ tipẹ́tipẹ́. Now, ńgbà tí Aláàfin Ọba Ọ̀wọ́adé dé, oríṣiríṣi jókà làwọn ọmọ Ọ̀yọ́ yọ. Ọọ̀ni àtàláàfin pàdé níbi tí ìyàwó ààrẹ Sẹ́nitọ́ Olúwarẹ̀mílẹ́kùn Tinubu tí wọ́n ti wá sílùú Ìbàdàn. Ọọ̀ni ń gòkè lọ, Ọọ̀ni ń kí gbogbo àwọn ọba, gbogbo wọn sì ń dìde bọ́ọ̀ni ṣe ń kí wọn. Aláàfin ò dìde. Ńgbà tá a fi kó ń bẹ̀ ń táwọn ọmọ Ọ̀yọ́ ń sọ ni wípé Aláàfin kì í dìde kíyàn. Ń gbọ́ lọ́wọ́ wà májá egbò mu lórí láì tí ì rìn jìnnà rárá. Ṣèyí Mákindé dé, Aláàfin dìde kí. Madam Olúrẹ̀mí Tinubu gun stéèjì, Aláàfin dìde kí. Àwa ń béèrè wípé ń béèyàn ni ẹni dìde kí tẹ̀sí ní kí kíyàn. Ẹ Aláàfin kì í bọ̀yàn lọ́wọ́. Aláàfin lọ Sókótó, ó bọ̀yàn lọ́wọ́. Aláàfin lọ Kàfàǹṣà, ó bọ̀yàn lọ́wọ́. Wọ́n tún ní ẹ Ọọ̀ni nìkan ni máa ń dì mọ́ yàn. Aláàfin dì mọ́ yàn. Aláàfin lọ sí ọ̀dọ̀ Aláké lábẹ́òkúta, Aláàfin dì mọ́ Aláké. Now, wípé Aláàfin kì í bọ̀yàn lọ́wọ́, ìrùkẹ̀rẹ̀ ní máa ń jù. Mo wá ní kí n mú fídíò yìí náà wá fún yín. Aláàfin bọ̀yàn lọ́wọ́, bọ̀yàn lọ́wọ́, ó tún bọ obìnrin náà, ó tún bọ obìnrin lọ́wọ́. Ẹ má jẹ́ ń lo àmì fàágùn, ẹ já wo fídíò ọ̀hún, òun rèé o. Àwọn Ṣàngó ọ̀pọ̀ mọ́, òun Ṣàngó ti kú méjì. Àwọn Ṣàngó tán máa ń pọ̀ rẹ́rẹ́rẹ́ tí wọ́n wà aṣaṣọ pípọ́n kankan. Aláàfin ní ń bọ̀ yàn lọ́wọ́ yìí o. Aláàfin ní ń kéèyàn yìí o. That is Aláàfin o. Wọ́n sì ní bàbá kì í bọ̀ yàn lọ́wọ́. Bàbá tiẹ̀ tún nawọ́ sílé ilé o, tún màmá nawọ́ sóhun kọ́ fẹ́ kán kọjá yọ jẹ́ gbọ́wọ́. Bàbá ló bọ obìnrin lọ́wọ́ yìí o. Wọ́n ti gbága wọn lẹ̀ ń bẹ̀. Bàbá wọlé, wọ́n jókòó. Aláàfin rèé o. Now, ká wá sọ wípé èèyàn ṣe nǹkan báyìí, èèyàn ṣe nǹkan báyìí. Ọjọ́ wo, ọdún wo, ọ̀sẹ̀ wo, ìgbà wo látànra wa dà? Kò sí ní tó wò kí ẹ̀dá ó jẹ́ láyéláyé ìsìn. Èèyàn ti ń fi humility kún ní jẹ́ kí èèyàn lọ síbi tó ga, síbi tó pọ̀ láyé, because ó níbi tí policy ṣiṣẹ́ dé. Àṣà àti ṣe ńlọ́fààyè rẹ̀ lẹ̀ ká dọ̀bálẹ̀, ká kúnlẹ̀ kí àwọn tó jù wá lọ, kì í sí ọba aládé nìkan. Ó ti ń kásẹ̀ ńlẹ̀ díẹ̀díẹ̀. Láyé àtijọ́, kò sọ́ba tí ó náwó sí yàn. Àwọn tó wà lórí tébù, irú wúmà tán náwó sí yẹn, yóò ti wà lórí ìkúnlẹ̀ kálàfin ó tó kọjá. But unfortunately, báyé bá ti ń yí làmọ́ báyé yí. Bóbìnrin yẹn bá fẹ́ kúnlẹ̀, àyè ibo ló ti fẹ́ kúnlẹ̀? Tó bá kúnlẹ̀ síbi tí Aláàfin ó gbà kọjá, Aláàfin ò ní láǹfààní àti kọjá. Aṣọ ọ̀gbàlà dá fúngbà eléyìí ọ̀sọ́ pé kárí ọba aládé wa fín. Ẹni àpọ́nlé ni wọ́n, ẹni iyì ni wọ́n, ẹni ẹ̀yẹ ni wọ́n. Ṣùgbọ́n káwọn náà mọ́ wá ríra wọn gẹ́gẹ́ bí igbákejì Olódùmarè. Àwọn nǹkan tí Ọọ̀ni tí Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì mọ̀lélẹ́ yìí, tó fi jẹ́ pé bọ́rọ̀ ọmọ kékeré yóò kí, bọ́rọ̀ àgbàlagbà yóò kí, tọmọdé tàgbà ní Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì kó mọ́ra lílì, tó túmọ̀ sí wípé Kábíyèsí ti evolve, wọ́n ti dàgbà sókè kúrò nínú era tó kọjá lọ. Eléyìí là ń sọ wípé kí Ọ̀yọ́ náà ó jí kúrò nínú oorun wọn kán kúrò ní medieval era. Àkàndọ̀rọ̀ Awíkonko, fídíò ẹlẹ́ẹ̀kẹta yìí gangan ló gbé mi wá. Ẹ jẹ́ sáré ṣàfihàn rẹ̀ pápápá. God bless you. Ẹ ṣé.
Acview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé. Ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa. Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Acview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Axel Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Arcfield Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, we see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lè má kà lálálẹ́, ẹ má kà pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní three in one, a ní two in one fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi.
Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágọ̀ọ́ ara, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Now, fídíò ọ̀hún òun náà lélẹ́yìí o. Ẹ̀já gbójú ayọ̀ sókè kájọ wò ó. God bless you. Aláàfin àbí Ọọ̀ni ni wọ́n dúró kí bàbá wọ lọ́wọ́ kí wọ́n fi jókòó yìí. Aláàfin nu, olórí Aláàfin rèé. Kálukú máa di business ẹ̀ ní lóòótọ́. A lè wò ó wípé kí lọ́kàn ẹnì kankan, ṣùgbọ́n máa wò ó, Ọọ̀ni máa kí Aláàfin àti olórí àwọn nu o. Wọn ò wo bẹ̀, wọ́n gbójú sẹ́gbẹ̀ẹ́ kan ni. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, mò ń kí yín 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 o, ẹ̀yin mò ń kí. Wọn ò dá Ọọ̀ni lóhùn. Bá a bá sì ní ká wí, wọn á ní ṣé ń tá a lọ wò ń bẹ̀ nìyẹn? Ṣe ládùúrú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, ṣe ládùúrú ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀, ládùúrú nǹkan tí wọ́n ṣe ń bẹ̀, ṣé yẹn nìkan ló yẹ ká rí? Ṣé yẹn nìkan ló yẹ ká wò? Tí ì bá ṣàṣejù, tí ì bá ṣe pé wàhálà yín ti pọ̀ jù, especially ọmọ Awíkonko lórí kóńkó yẹn, oríṣiríṣi èpè, oríṣiríṣi èébú, omi tá a dà sẹ́yìn di ẹni kò mọ́ lára ẹlẹ́rù ni ó padà ru nǹkan ẹ̀, kò sì ní rẹ́ni sọ ọ́ tíbi ilé ìfọn, tíbi ilé ìfọn fèrè. Àkàndọ̀rọ̀ Awíkonko, ó wù wá kọ́ọ̀ni àtàláàfin ó ṣe papọ̀, kò tún wù wá kọ́ọ̀ni àtàláàfin ó ṣe papọ̀. Ó ti wù wá tẹ́lẹ̀ rí, kò wù wá mọ́ ńgbà tá a ríbi tí Ọ̀yọ́ ń gbé lọ. Bí wọ́n bá wá ronú pìwàdà lójú ọ̀nà, tí wọ́n ètè sẹ́rí padà lójú ọ̀nà ìparun, torí gbogbo àwọn ìtàn tí wọ́n ń sọ yìí, kò sí lè tó ìtàn òfegè ni, kò sí lè tó lẹ́sẹ̀ ńlẹ̀. Gbogbo òkú tí wọ́n ń sọ yìí, Ìgbà tí wọ́n bá fi gba ìdàrọ́ padà, gbogbo orí gbogbo wọn ní ọbẹ̀ jẹ́ o. A ti sọ wípé bàbá ń gbẹ́ kòtò ọ̀tá ká mọ́ gbẹ́jìn, ó ṣeé ṣe kọjọ́ ọmọ rẹ̀ ní òkò sí i. Ìṣẹ̀lẹ̀ méjì náà ní ó ṣẹlẹ̀, ó lè sẹ́lá, ó lè kán lápá tàbí kó sẹ́ nítan. Ẹ̀já ló gbalẹ̀ jẹ́jẹ́ àmì tí tó kó lè so. Tó bá tásìkò kan, wọ́n play fídíò kan, akéwì kan látọ̀yọ́, ó kọ tí ń pe Ọọ̀ni. Bí mo ṣe ní mo lé mo burú tó, n tí ì pé ọba ilẹ̀ Yorùbá kankan bẹ́ẹ̀ rí. Mi tí ì bu ọba aládé kankan bẹ́ẹ̀ rí. Kò sí ẹni tó lè sọ pé mo bú ọba aládé kankan rí, torí pé tí wọ́n ń pè léèbú, ntẹ́yìn ń pè léèbú, ikọ́ ni wọ́n ń pè léèbú. Mi ò bú ọba kankan ní abojú abimú, lẹ́yìn pé kábíyèsí ṣe báyìí, kábíyèsí ṣe báyìí, n tó lè gbọ́ lẹ́nu mi nìyẹn. Ṣùgbọ́n ká má mọ̀ disrespect ọba aládé nílẹ̀ káàárọ̀ òjìrì kò ṣẹlẹ̀ rí, yàtọ̀ sámúgbó. Gbogbo ayé sì ló mọ eléyìí. Ọba tí ń wé gbónú pálásì, ọba tí ń jáde sí gbangba, tí ń po àṣà àtìrandíran wa mẹ́rùkú, eléyìí lọ́lọ́run ò bínú sí. Ọba tí ń gbá ọba ẹgbẹ́ ẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀ẹ́ ní parí ẹ̀kẹ́, ọba tí ń dàpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba rú, ọba tó jẹ́ pé ibi tẹ́ ẹ bá kọjú sí mọ́ kọ̀yìn sí, Ọlọ́run ò bínú sí eléyìí. Gbogbo eléyìí kì í ṣàṣejù, sìríà ni gẹ́gẹ́ bí àṣà àwọn mùsùlùmí, ẹ̀tọ́ ni, torí pé ẹ̀ ń sògbàdo mọ́fùrọ̀ ńlọ da láwàdà adìẹ. Àgbà tí ọba fèrè sípò ọ̀wọ̀ ní dalárífín ńlọmọdé wò lójú. Bí o bá ti wí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé bá a bá ń sọ̀rọ̀ orí bẹ́bẹ́ lójú ọmọdé, lọ́rùn lọ́rùn ni wọ́n máa wo ni. Wọ́n wá ní bá a bá ṣèèṣì fi adẹ́mujọba ìlú, kò ní yí ọrùn ọ̀pẹ wò. Èèyàn ń bẹ ní Canada ńlá lọ́ọ́ la lọ mú wálé o. Ẹ̀mí tí ń lò ní Canada àmọ́ ẹ̀mí tó gbé lọ Canada àmọ́ frustration ló ti ẹlòmíì sókè òkun. Àwa lọ fagídí mú wálé, ṣé kò ní frustrate ayé àwa gangan? N tí ń ṣẹlẹ̀ tá à ń rí nílẹ̀ káàárọ̀ òjìrè nu. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Ẹnìkan ò ní gòkè kọ́ mọ́ sọ, ẹyẹ ò ní fò kẹyẹ ọmọ bà bá a wí tòní tọ̀la kẹ́ni mọ́ni ò ní torí ẹ̀kọ́ jáwọ́. Gbogbo àwọn òǹgbèjà Ọ̀yọ́, òǹpìtàn Ọ̀yọ́, kí wọ́n tètè jáwọ́ o bí wọ́n bá létí inú o, torí wípé a fẹ́ wọkọ̀ ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, a fẹ́ wọkọ̀ òtán ẹlẹ́ẹ̀kejì àti toko kan dé. Kò sẹ́ni tó win, kò sẹ́ni tó lùsì, ṣùgbọ́n ẹni alùnkùmọ̀ mẹ́fà tó nìkan kan ò bá wọn, ara ẹ̀ lọ́wà lélẹ̀, tó túmọ̀ sí pé ibi tó ti bá kálukú wá, kálukú wa ń rún mọ́ra, kálukú wa ń fi ara ara rọ ká tó wọ oko òtán ẹlẹ́ẹ̀kejì. Gbogbo àwọn ajíṣe bí Ọ̀yọ́ kìíní kan, gbogbo àwọn Ọ̀yọ́ legacies, kí wọ́n sọ fún wọn kí wọ́n mèṣọ́nu. Kò sẹ́ni tó ní kí wọ́n má pàtàn, kò sẹ́ni tí wọ́n ní kó má sọ̀rọ̀, ṣùgbọ́n láti máa ta sílé Ifẹ̀, máa pa òwe mọ́lé Ifẹ̀, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, gbogbo ara jákọ́ ni yóò gbà o. Kéegun ọ̀wọ́lé kájọ́ mọ́ gbó irọ́ o, kò lè possible o. Ẹni tí ó pè mí lálàsejù ní ó pè mí lálàsejù. Ẹni tí ó sọ pé ní mo fẹ́ jẹ mọ̀ wá kó pè mí bẹ́ẹ̀, kó ń tọ̀ wọ́n wá tó ń mú lọ. So Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó ọ̀rọ̀ Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀. Mo wíyì iná ń kì dọ̀rọ̀ mi bàkọ́. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ òótọ́ wọn ní sọ́ni o. Ẹ àdúpẹ́ o, Ọọ̀ni àtàláàfin wọ́n ti bá wọn parí ìjà, ìfẹ́ àtìrẹ́pọ̀ là ń fẹ́. Ẹ ń bá tún dájà sáàrin wọn, bí ó ṣe rí bí ó ṣe rí rèé. Ṣé ìjà ò sí láàrin wọn tẹ́lẹ̀? Ẹ lọ jókòó. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrè òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjò àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans.